Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ọ̀dẹ̀ òdùbí. Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí àdó tó dún gbàm, ẹ má jẹ́ ń tàn yín, kò pa àwọn ará ìlú lára o. Wọ́n ní kò pa àwọn ará ìlú lára rárá rárá rárá. Ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀nà báyìí làlákè sọ. Ta ló sọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àwọn àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà fi ju àdó olóró tó dún gbàm, ìyẹn gómìnà Sokoto ti jáde o, kódà ó ti fẹ̀rí ẹ̀ lélẹ̀. Ó ní ṣé ẹ rí ìṣẹ̀lẹ̀ náà, ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí gangan tó rán sí náà ló lọ. Ó ní kò sára ìlú tó fara kááṣá tàbí tó fara pa tàbí ẹ̀mí ará ìlú tó sọnù. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ó ní ibi tí wọ́n rán kínní náà lọ, ibẹ̀ ló lọ. Ẹ wo, ẹ ṣe gbòòsà mẹ́ta fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà nítorí wọ́n ja ìjà náà pé kódà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà Sokoto sọ, gómìnà Sokoto, Sokoto State Government, ó fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ṣẹ́rí airstrike tó ṣẹlẹ̀ ní Sokoto, ó ní ọ̀gọ́gọ́ ọ̀nà ni o, ó ní tààràtà ọ̀dọ̀ agbésùmọ̀mí ibẹ̀ ló wọ̀. Ó ní kò sí ará ìlú tó fara kááṣá rárá rárá. Kódà ibi tí àdó olóró yìí ti bẹ̀rẹ̀ sí ní dún ní Tangaza Local Government Area ní agbègbè bọ́dà tó súnmọ́ ọ̀dọ̀ agbésùmọ̀mí tó jìnnà sí ará ìlú. Ìyẹn ààlà tó pa agbésùmọ̀mí àti àwọn bokoboko banditry tó pa wọ́n pọ̀, tó jẹ́ pé wọ́n fi láǹfààní àti wọ ilẹ̀ Sokoto. Wọ́n ní ibẹ̀ ní aircraft yìí tó ti kọ́kọ́ ju àdó, ibẹ̀ ló ṣiṣẹ́ sí jù tínú àwọn sì dùn. Gẹ́gẹ́ bí nǹkan tí state government sọ, ó ní ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ìtẹ́ ẹ fẹ́ parọ́ pé àwọn èèyàn, àwọn aláìṣẹ̀ ló máa jẹ̀yà ẹ̀, ó nírọ́ o. Ó ní kò ta bá àwọn aláìṣẹ̀ rárá rárá rárá, àwọn tó lẹ́ṣẹ̀ gan ni wọ́n jẹ̀yà ẹ̀ṣẹ̀ wọn. Ó tún wá sọ síwájú, ó ní ṣé ẹ rí ìṣẹ̀lẹ̀ yìí, ó ti fi gba omijé àti ṣòkòtò nídìí àwọn agbésùmọ̀mí nítorí ọwọ́ wọn ti bọ́ báyìí, wọn ò lè rí nǹkan kan ṣe mọ́, ẹnu rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí okùn ṣòkòtò. Ọ̀rọ̀ yẹn le, ọ̀rọ̀ yẹn le. Ó nínú òun dùn ó láti wí pé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ipò tiẹ̀ wá sí North West, gbogbo àwọn agbésùmọ̀mí North West lọ́kàn wọn ò balẹ̀ mọ́ báyìí báyìí. Ọlọ́kàn wọn ò balẹ̀, tó sì jẹ́ pé ìdùnnú ni fún òun lọ́tọ̀. Ó ní ìdùnnú ni o, àwọn aráàlú òun ò fara pa rárá rárá rárá. Ó ní ẹ má rò bóyá àwọn èèyàn fara pa o, àwọn agbésùmọ̀mí ló jẹ̀yà ẹ̀, àwọn gangan lọ́rùn lọ. Gbogbo èyí tí Gumi ń sọ tó ń sọ pé àwọn aláìṣẹ̀ ló máa jẹ̀yà ẹ̀, àwọn èèyàn ló máa fara kááṣá. Gómìnà Sokoto ó ti ní kí Gumi kó ọ̀rọ̀ ẹ̀ dànù pé má sọ bẹ́ẹ̀ mọ́. Kò ta bá àwọn ará ìlú rárá rárá rárá. Ẹ má wá àtàmọ́ má àtàmọ́, ibi tí wọ́n rán kinní náà lọ, ibẹ̀ ló dáhùn sí. Ṣé ẹ wá rí i pé ẹ wò ó, ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ̀dá gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ leléyìí sọ̀rọ̀ Nweke, ó ní ẹ má rò bóyá àwọn òyìnbó wọ́n lè ṣe àṣìṣe bíi tàwa Nàìjíríà láyéláyé, wọn ò lè ṣe àṣìṣe o, ẹ má rò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Kingsley sọ̀rọ̀, ó ní àgbá tó lóminú lásán ni Asari Dokubo, ó jẹ́ kó wá kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn aráabí ni, nítorí àwọn eléyìí ò rán nǹkan ọ̀rọ̀ wọn, wọn gbọ́ pa. Bẹ́ẹ̀ ẹja gbọ́n tí Emmanuel fèsì sí, ó ní you can't expect Askari to be happy because those killed are Muslims agbésùmọ̀mí. Average northern Muslim don't like the killing. They prefer the existence of the agbésùmọ̀mí. Ó ní àwọn Ìka northerner wọn, inú wọn ò dùn sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi dórí Gumi, inú rẹ̀ náà ò dùn. Ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n máa rí agbésùmọ̀mí kó máa dalẹ̀ wọn láàmú ju kí àwọn èèyàn kó máa ràn wọ́n lọ́wọ́, kó máa bá wọn pa wọ́n lọ. Now, ẹ wá gbọ́ ohun tí eléyìí sọ. Ó ní inú Gumi ò ní dùn rárá báyìí. Síbẹ̀ ṣé Gumi wá ń gba ẹnu gómìnà Sokoto sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ojú ti wá ti Gumi báyìí o. Gómìnà Sokoto ti jáde, ó ti sọ̀rọ̀ fúnra rẹ̀. Ó ti jẹ́ kó yé wọn pé kò sáràlú tó fara kááṣá. Bàbá Gumi, ẹ lọ jókòó. Bẹ́ẹ̀ leléyìí sọ̀rọ̀. Ó ní ṣé ó yẹ kí Gumi lọ sinmi ṣá àbí kó lọ wà látìmọ́lé, kó lọ wà ní àhámọ́? Nítorí irú èèyàn bẹ́ẹ̀ ò yẹ láàárín àwùjọ. Bí ìbáṣepọ̀ orílẹ̀-èdè tó dàrú, irú Gumi yẹn ó yẹ kó ti wà ní ẹ̀wọ̀n abẹ́lẹ̀ ni. Ó yẹ kó ti wà lẹ́wọ̀n abẹ́lẹ̀ ni. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ Olúṣẹ́gun. Ó ní gómìnà Sokoto, inú wa dùn pé ẹ tiẹ̀ jáde ẹ sọ̀rọ̀. Ẹ bójú Sheikh Gumi jẹ́. Bákan náà Sultan Sokoto pẹ̀lú Bishop Kukah, ó ní ẹ bójú wọn jẹ́ nítorí àwọn ló pariwo no Christian genocide. Ṣùgbọ́n eléyìí tí ó ṣẹlẹ̀ yìí, ó ti fi hàn pé wọn ò ní lè rẹ́nu ọ̀rọ̀ mọ́, wọn ò ní lè sọ̀rọ̀. Wọ́n wá ní tó bá jẹ́ pé gómìnà Sokoto ò tètè jáde sọ̀rọ̀ ni, ẹ ti gbọ́ tí Gumi á ti máa ní à wọ́n pa àwọn èèyàn 200, àwọn aráàlú 500 ló fara kó, àwọn aráàlú 1,000 ló kú. Ó ní ṣùgbọ́n o, ìgbà tí gómìnà ti tú àṣírí báyìí, ẹ lè rí kí Gumi sọ̀rọ̀. Ṣẹ̀rá àwọn tá a dárúkọ yìí, àwọn gangan la látìlẹ́yìn fágbésùmọ̀mí. Ìjọba Nàìjíríà, ẹ tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá o lórí ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Ó ní lóòótọ́ àwọn tó yin aircraft náà US lọ́yìn, ṣùgbọ́n ọmọ ogun Nàìjíríà ló ṣe ìwádìí gbogbo ibi tó máa yin kinní náà sí. Òun ló ṣe dàbí pé wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ láti rí i pé àwọn bojú àwọn agbésùmọ̀mí jẹ́. Fún ìdí èyí, God bless Donald Trump for us. Ṣùgbọ́n Donald Trump, iṣẹ́ yìí kù kan sí o. Ṣé ẹ rí, ẹ túbọ̀ máa ṣe lọ. Gbogbo àwọn ìlú tí a ti dárúkọ fún yín nípa agbésùmọ̀mí gbé, ẹ wọ bẹ̀, ẹ jẹ bẹ̀rù. Ẹ pẹ̀lúpẹ̀lú náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣalátìlẹ́yìn fágbésùmọ̀mí, ọkàn yóò ní balẹ̀ o. Tó àwa nínú jù báyìí lọ nítorí a ò ní ní jù báyìí lọ nítorí pé a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ iṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó bá wá láòní dé, owó mà láòní dé bá o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jọ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution la fi ń kí i pé ó dàbọ̀.